Ẹ kú kàlẹ́ ọmọ Yorùbá, ẹ ǹlẹ́ ọmọ kóòtù òjíire o. Onílé yìí mo kí yín, oníwájú mo kí yín, ẹlẹ́yìn mo kí yín o. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń fún òótọ́ ọ̀nù jáwé, mo sì kí gbogbo ẹ̀yin tẹ́ ń fún òótọ́ ọ̀nù wàgbò. Adára fún wa, ewé òní gbòdì mọ́ wa lọ́wọ́. Orúkọ mi ní Lukman Ayédáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Tabarẹ́ nìkan tó pèrè ẹ̀ lọ́mọ ọ̀dọ̀ àgbà, tẹ́ ẹ̀ bá ti gbọ́ Lukman Ayédáre, kì í ṣèmi o. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Àlàbí Ìjẹ́, Àlàbí ọmọ Ọ̀họ̀rí tí ń ṣiṣẹ́ ìján. Kí ni wọ́n ń pè ní ìján? Àga àjòkó inú ilé oríṣiríṣi ní máa ṣe. Ọmọ náà mọ̀ nípa rẹ̀ pọ̀. Ìtumọ̀ ìján, ìjókòó ní jẹ́ bẹ́ẹ̀. Àwọn ègùn ní pé àga ní ìján, torí iṣẹ́ tí wọ́n ṣe lèmi bí pè ní Àlàbí Ìján. Sọ ti yé yín? Torí pé àwọn bíbí orílẹ̀-èdè Bẹ̀nẹ̀ ni. Ó ní bàbá ẹ dákun, ètò tẹ́ fẹ́ ṣe. Ó ní ẹ dákun, ẹ kà á pé ẹ dákun, ẹ dákun, ẹ dákun. Mo ní èyí sì fi ilẹ̀ pé mo ti búra fún pé ń fi ilẹ̀, òun ní sì fi ilẹ̀ yìí. Bomubomu bomubomu, àṣírí tó pamọ́ sára rẹ̀ ó lélẹ́gbẹ̀jẹ̀ o, kò ṣeé kà o. A ti fi àṣírí nípa bomubomu, èso rẹ̀ ní, ewé rẹ̀ ní, èpo rẹ̀ ní, egbò rẹ̀ ní, a ti fi ọ̀pọ̀lọpọ̀ lẹ̀. Ó yẹ tó gbà yí kẹfì ṣàgbéjì ara. Àní sì jẹ́ o, àti ní sì mu, àní sòde lọ, àní sọ̀rọ̀ sọ o. Ayé ò ní kọ tiwa o. Ẹ lọ́ọ́ bá ń wá èso bẹ́ńbó 16, odidi atare 16, ìkóódẹ 16, lọ́ba tán. Àló ti tán. Báwo láti wá ṣe? Ẹ máa mú èso bombom kọ̀ọ̀kan, máa kí odidi atare bọ̀ nínú, ẹ máa fi kóódẹ gun lórí. Bẹ́ẹ̀ lẹ́sẹ̀ ṣe sí gbogbo àwọn èso bombom yìí. Ẹ máa fa atare lu sínú. Odidi atare ni o, atare ńlá ni, kì í sàtare àjà o. Ẹ máa kí ìkódẹ bọ̀ débi orí ìkódẹ yẹn máa yọ síta. Ẹ máa kó sínú ìkòkò òjò ògùn, ẹ wàá jó. Tẹ́ bá jó tán, ó ti dògún. Kí ni ṣiṣẹ́ fún? Gbogbo ẹ̀yin abiyamọ ṣiṣẹ́ ìkàlẹ̀, mo kà á fún yín tó pé kò ju bẹ́ẹ̀ náà lọ. Wòmí wòmí, kí ló wà fún? Àkọ́kọ́ ń bẹ̀, ẹ fi ṣí ọwọ́ yín, ẹ ṣí ọwọ́ yín yípo gbẹ́rẹ́ 16, òun lẹ́ sì sọ́wọ́. Ọrùn ẹsẹ̀ yín méjèèjì, gbẹ́rẹ́ 16 16 lẹ́sìn bẹ́ẹ̀. Kí ni ṣiṣẹ́ fún? Àní sòde lọ, àsì ní sì jẹ, àsì ní sì mu. Tí wọ́n bá da nǹkan lẹ̀ tó bá tẹ̀ ẹ́, lágbára Ọlọ́run kò ní ṣe nǹkan kan fún ọ. Tí wọ́n bá fi nǹkan sóúnjẹ fún ọ, tó bá gbé oúnjẹ náà lọ́wọ́, nínú kóúnjẹ náà dànù, tàbí wọ́n bá fi sínú ọtí fún ọ, inú kígò fọ́ dànù tàbí kó yí dànù, yóò ṣe kàn bẹ́ẹ̀. Kò ní ṣe nǹkan kan lára rẹ lágbára Ọlọ́run. Ẹ wàá mú díẹ̀ bẹ́ẹ̀, ẹ dà á sínú àdíẹ̀ yẹn, tọ́jú ẹ̀ pamọ́. Bóyá nìkan ò nírú ẹ̀ lára, ó ṣàkíyèsí pé òun jẹ nǹkan, ẹ̀fun ní síbí mẹ́ta, kọ́ wá mú omi gbígbóná lé lórí, ní agbára Ọlọ́run yọ yà dànù ni. Ògùn yìí dá ọ lágbára o, ṣùgbọ́n Ọlọ́run ọba tó dáyé dọ̀run, Ọlọ́run lágbára jù lọ. Ẹ lọ ṣe, gbogbo yín ni mo fún. Ìwọ tó bá gbọ́ ètò yìí tí wọn náà pin fáwọn èèyàn, kò ní jẹ́ fún wọn náà, torí ẹlòmíì bàjẹ́, torí opportunity tó ti ní pé iṣẹ́ ìbọn sí lọ́wọ́, yọba dé mọ́lé. Àyẹ́ má dé mọ́lé. Gbogbo inú gúrùpù tẹ́ bá wà, ẹ̀ máa ṣí ààrẹ sí. Mo jùlẹ̀ fún yín lọ́fẹ̀ẹ́, ó jùlẹ̀ fún yín lọ́fẹ̀ẹ́. Ọ̀nà tá a gbà ló bọ́mọ́ ọ̀pọ̀ o, pàápàá ṣe ẹrẹ́sọ rẹ̀ yìí ni wọ́n kọ yín ní ẹgbẹ̀ẹ́gbèje lórí rẹ̀. Ẹjá máa bọ̀. Wọ́n ti fi ọ̀pọ̀lọpọ̀ ọ̀lẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n à ń tó ń bọ̀, à ń tó ń bọ̀, à ń tó ń bọ̀. Ẹ lọ́ọ́ bá mi tọ́jú ẹjẹ́ tó wọnú ẹ̀kọ́ mi. Ẹ bá tọ́jú ọmọ adìẹ, ọmọ adìẹ Òyẹ̀, ẹ tọ́jú méje. Ẹ tọ́jú èso bomubomu, ẹ tọ́jú méje. Ẹ ti tọ́jú rẹ̀. Àti kínní àti kínní là á fi ṣeun. Bẹ́ẹ̀ ni, tó o bá fẹ́ wọbì kan tí aburú bá ń bẹ ń bẹ, ọgbọ́n tó máa di èèyàn máa ké, ọgbọ́dọ̀ padà ni. Níbi òun lágbára dé, tó o bá fẹ́ wọ mọ́tò, tó bá jẹ́ pé nǹkan kan ṣẹlẹ̀ àbí ọkọ̀ yẹn bá dà, ọ máa gbọ́ tó máa di èèyàn máa ké, yọ́ máa ké, yọ́ máa ké. Kódà níbi ó tún lágbára dé, tó o bá fẹ́ gorí obìnrin tí wọ́n bá fi nǹkan sí lára, ṣàdédé ọ máa gbọ́ tí ọmọ adìẹ ọ máa ké, ọ gbọ́dọ̀ ọ sọ̀kalẹ̀. Bẹ́ẹ̀ ni, kódà bọ́ wà lára obìnrin tóun náà bá lò sára, tó bá ti gbọ́ tó máa di ọyá tì í dànù, má jẹ́ òfin tiẹ̀ kó bá tiẹ̀ iṣẹ́ rẹ̀ pọ̀. Ọba bẹ́ẹ̀ wọnú ilé kankan táburú bá wà mẹ́, ọmọ adìẹ yẹn ni ọ máa ké ìfìyẹn lẹ́ o. Ìwọ́n tó bá fẹ́ kàtúlùkù mọ̀nà ọmọ àyọ́dáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà tí wọ́n lọ́wọ́ ṣe kò ní sí tọ́ta wa o. Àkọ́kọ́ rẹ̀ tí mo fún yín, mo fún yín lọ́fẹ̀ẹ́. Ẹlẹ́ẹ̀kejì tí mo kà ń bí tọ́ máa di ẹ̀hún ìyọ̀ǹda rẹ̀. Ìwọ́n tó bá fẹ́ kàtúlùkù mọ̀nà ọmọ àyọ́dáre, owó ńlá lọ́ọ́ san, owó ńlá ni o, kò sì jẹ́nu ẹ. Bàbá ẹ jẹ́ òfin yín lówó ìjẹ́gun, ẹ̀yọ̀ǹda ẹ̀ má gbé dé iwájú mi o, èmi ò ṣe lébi o, dára fún wa o. Ìtọ́jú ewé àtẹ̀gbòlé lọ́dún àlógbé mọ́nà ọmọ àyẹ́dàrè kalẹ̀ sí. Ẹ kàn sí wa lórí ìtọ́jú ara àbọ̀bọ̀ béèrè nípa ìrìn àjò rẹ. Gba nọ́mbà yìí o mọ́dọ̀ +2348032983298, WhatsApp nọ́mbà mi nù. Gba nọ́mbà yìí o mọ́dọ̀ sí +2290154651928. Ẹ bá mi sọ̀rọ̀ lórí ìyún náà. Ẹ darapọ̀ mọ́ lórí WhatsApp. Private group wà, public group wà. Private yìí, owó ni wọ́n fi ń wọbẹ̀, ṣùgbọ́n public ọ̀fẹ́ lòun. Yẹ́yẹ́ wa kò ní yẹ ẹ máa pín gbogbo inú gúrùpù tẹ́ bá wà, ẹ máa share rẹ̀ síbẹ̀, ẹ máa share rẹ̀, ẹ máa share rẹ̀. Wọ́n wà lórílẹ̀‐èdè Benin báyìí o. Wọ́n bá fẹ́ rí Lukman ọmọ ẹ̀dá rẹ̀, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà, wọ́n mọ́tò tí ń lọ tọpá kọ́ bọ́lẹ̀ ní dégà kan bí ẹ̀yìn ọjà dégà kan bí wọ́n tà ń ṣẹ̀kẹ́, kó béèrè pàṣẹ̀nìrí ìtọ́wà mẹ́ inú ilé pàṣẹ̀nìrí ìtọ́wà mẹ́ bẹ́ẹ̀ bá Lukman ọmọ ẹ̀dá rẹ̀, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Má wàá dọ̀ mí lálẹ́ o, látàárọ̀ di ọwọ́ aago 6 àrọ̀lẹ́ ọ̀tán, ó tún di jọ́ kejì, ṣùgbọ́n ó lè pè mí báyọ̀ fẹ́ béèrè bó ṣe rìn tọ́ dọ̀dọ̀ mi, bó ṣe jẹ́nu. Ire o, ire o, ire kàbìtì.
Ọ̀kín mọ̀mọ́dé ọlọ́jà ẹyẹ, ọ̀kín ti dé o, ọlọ́jà ẹyẹ o, ẹ bá wo léèrè ẹ̀fọ́ kí sí o.
Ọ̀kíndé ọlọ́jà ẹyẹ.
Ọlọ́jà ẹyẹ.
Ọ̀kíndé o, ọlọ́jà ẹyẹ o. Ẹ bá wo léèrè ẹ̀fọ́ kí sí o.
Èmi ọ̀kín mọ̀mọ́dé nínú ilé ìyá.